Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Block wọn lélẹ̀ torí ẹ̀ ló jẹ́ kí n raise ọwọ́ mi wálẹ̀.
Ọmọ Dáúdà, Dáúdà, Dáúdà.
Yes, back. Sorry, sorry. Yes. Office and the
The Church Hospital for glory of God and that of mankind. Amen.
Àrẹ̀mú Adé ti gbọ́ kọ́kọ́ lè jọ dúpẹ́ ní ká tó máa tẹ̀síwájú. Aláàjì Mutiu, aláṣẹ tí Dansa tó kárí ayé kájọ wípé.
Alhamdulillahi, walhamdulillahi, alhamdulillahi, shukralillahi, àyíṣàkàlìtú, lọ́sílẹ̀nàkú, wọ̀lẹ́yìn kábàlìtú, ilé àzàbílà ṣèjì.
Mutiu ọpẹ́ ọpẹ́.
Èmi dúpẹ́ fọlọ́run, ṣé wọ́n dúpẹ́? Ọba tó fún wa lọ́jọ́ òní rí.
Alábẹ̀jọ.
Yóò bá fún wa rí kí ló dà lọ́rùn. Àbí ta ló fẹ́ fọlọ́run lẹ́jọ́?
Àkọ́kọ́ ọpẹ́ rẹ ni pé odò mi láyè. Ó sì wà bí aláìsí tí ẹ tọ́pẹ́. Aṣọ òyà mọ́ ẹ lára irun rẹ̀ ò ta kókó. Débi ayé máa wá sọ wípé wèrè túnde. Èmi ti rẹ́ nìkan tó pèrú ò fáyé bọ̀. Tí ó sì dúró báwọn kí irun ẹ̀hún láyè. Mo tún ènìyàn kan tó fọṣọ ẹ̀ tó ti sá. Aṣọ yìí ò sì fẹ́ ní sojú ẹ̀ tó ti kú. Kí ló wá ṣe ẹ̀mú títò lóòdì sọpẹ́?
Ìwọ jẹun ata bẹ́ẹ̀ ni kò pa á lórí. Àwọn tó lè kọjá lára bá kí wọ́n tó sọ. Ṣé báwọn ló lè ṣàlàyé fáwọn tó tọ̀ nírọ̀rùn wípé ọpẹ́ ló yẹ?
Ọmọlẹ́dẹ̀jọ ọpẹ́ ọpẹ́.
Èmi dúpẹ́ fọlọ́run, ṣé wọ́n dúpẹ́? Ọba tó fún wa lọ́jọ́ òní rí. Bí ọ̀gá fún wa rí kí ló dà lọ́wọ́. Àbí ta ló fẹ́ fọlọ́run lẹ́jọ́?
Ọmọlẹ́dẹ̀jọ bẹ́ẹ̀ ọ̀bá lérè mú wọn bí ẹ̀ dáadáa.
Yóò mọ̀ wípé bàbá wa ti sùn tó tún jí. Gbólóhùn ọpẹ́ ló yẹ kó jáde lẹ́nu wa torí ènìyàn lè sùn pẹ̀lú àlàáfíà lálẹ́. Ojú òwúrọ̀ kó dáná rẹ̀ kíákíá. Àìdẹ̀mọye èèyàn láyé ti ní experiment. Ó tún wá ń gbìyànjú kò ń lè ní improvement. Disadvantage kò jẹ́ kó tún lè fún improvement. Wọ̀lá ń bá ọ̀nà tó máa dá sùn enjoyment. Ẹni tó lòun bá fọwọ́ ìnira ẹ̀ pamọ́. Yóò sì máa kábàámọ̀ pé kí lòun bẹ̀ wáyé fún lọ.
Torí ọ̀pọ̀
Ẹni tó ti rí ṣe rí tí ò rí ṣe mọ́ o. Ṣé báwọn ló lè ṣàlàyé fáwọn tó sì ń tiraka pé ọpẹ́ ló yẹ?
Ọmọlẹ́dẹ̀jọ ọpẹ́ ọpẹ́.
Èmi dúpẹ́ fọlọ́run, ṣé wọ́n dúpẹ́? Ọba tó fún wa lọ́jọ́ òní rí. Bí ó bá fún wa rí kí ló dà lọ́rùn. Ìgbà ló lọ fọlọ́run lẹ́jọ́.
Ọ̀sálà.
Wọ́n ní ọ̀la, wọ́n ní ọ̀la, wọ́n ní wọ́n làwọn yóò máa dúpẹ́.
Wọ́n kọ́ mọ́
Wọ́n ní ọ̀la, wọ́n ní ọ̀la, wọ́n ní wọ́n lè ní yóò máa dúpẹ́.
Kábíyèsí Elédùmarè ọba
Wọ́n ní ọ̀la,
Alágbára tó fọ́
wọ́n ní ọ̀la,
Ọmọ olórí àná
wọ́n ní ọ̀la,
kò padà wọ́n lọ́rùn. Kò ṣeé lé, kò ṣeé bá, kò ṣeé mú, bẹ́ẹ̀ kò ṣeé lóye. Wọ́n fi kúlù sí ìlànà aráyé kò tẹ̀síwájú. Ọ̀là àlẹ́ ọba nínú. Àwọn ọmọ Elédùmarè Báwa ṣe ń sọ̀rọ̀, ó ṣàǹtọ́jú ẹ lójoojúmọ́. Ọlọ́dẹ̀jọ́. Owó báwa ṣe owó báwa ṣe kò sí owó báwa ṣe sọ̀rọ̀. Ó ṣàǹtọ́jú ẹ lójoojúmọ́. Lórí Ọládẹ̀jọ́, àtìlẹ́yìn tójú mọ̀ sí ti àwa nìyẹn. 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 Lórí Alájí mo ti fi o, Ọládẹ̀jọ́. Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti àwa nìyẹn. Lórí Alájí mo ti fi o, Ọládẹ̀jọ́. Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti àwa nìyẹn. Aṣíwájú wa ní ilẹ̀ Ìbàdàn pátá. Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti ó ti ń tẹ̀síwájú náà, ọba tí jẹ́ kó máa tẹ̀síwájú. Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti Ọládẹ̀jọ́ ti ń ká Èdùmàrè kó tó máa gbé ẹ̀ka o. Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti òyìnbó. Àtìlẹ́yìn tójú mọ̀ sí ti Àrẹ̀mú àti dúpẹ́ fún Elédùmarè ọba tán káwá yin lọ́wọ́n ọba gangan. Àbí? Ta ló sọ wípé Ọlọ́run ò sí o?
Ọlọ́run bẹ nínú ọlá ńlá ẹ̀. Ọba tó tẹ́ ilẹ̀ bí ẹni tẹ́ni. Ọba tó tẹ́ sánmọ̀ bí ẹni taṣọ. Ìwọ nìkan lèmi yóò máa fi yìn fún. Èmi ò ní forí balẹ̀ fún egúngún. Èmi ò ní forí balẹ̀ fún òòṣà. Èmi ò ní forí balẹ̀ fún ènìyàn ẹlẹ́ran ara. Àbíwọ́ ni wọ́n fi yìn mí fún.
Bílíkì ẹ̀gbà mi lẹ́yà o, ẹ̀gbà mi lẹ́yà o, Adétọ́, àkìmọ̀ ìbá mi rìn, ọmọ mọ̀lẹ́ mi o. Ẹ̀jẹ̀ àjọ kọrin ẹ̀gbá fún. Ká tó lọ sọ́dọ̀ ní màálù, kájọ kọrin ẹ̀gbá fún. Bàbá ọkọ rẹ̀ rè ń bá ẹ wí nà.
Ọ̀rọ̀ tì.
Bàbá ọkọ rẹ̀ rè ń bá ẹ wí nà.
Ọ̀rọ̀ tì.
Ìyá ọkọ rẹ̀ rè ń bá ẹ wí nà.
Ọ̀rọ̀ tì.
Àbúrò ọkọ rẹ̀ rè ń bá ẹ wí nà.
Ọ̀rọ̀ tì.
Jẹ́ kí ìyá ọkọ rẹ̀ tó ká ẹ lára nà.
Oníyà
Àwọn ọmọ olúmọ, àwọn ọmọ olúmọ, àwọn ọmọ olúmọ, àwọn ọmọ ẹgbẹ́ àwọn yàyà.
Bá ti sọ ti lọ ní tí ó dá. Báwo bá ti sọ ti lọ ní tí ó dá. Bàbá tí ó dá, bàbá tí ó dá, Ọlọ́run máa fi ọ̀rọ̀ lára o. Ṣé o bá bí mo ṣe rí lẹ́ẹ̀kan tí mo ní? Tó darí arísí kìí sí ẹ lọ́dọ̀. Ó dákun wá padà lẹ́yìn rẹ̀. Àbẹ̀fẹ́ adé bó ṣe ń dùn yìí, Ọlọ́run kò ní jẹ́ ó tán. Ọkùnrin ẹsẹ̀ ló kọjá. Aláṣẹ tó ní wọ́n. Bàbá sọ pé àwífún kò gbọ́rọ̀ mi. Àbẹ̀fẹ́ ò yàtọ̀ sí wọn jọ. Ó yàtọ̀ sáwọn àgbà òtítọ́. Ó yàtọ̀ sáwọn àgbà òtítọ́. Ó yàtọ̀ sáwọn àgbà òtítọ́. Ó ti rọrọ. Ìsìnkú ẹgbẹ́ nǹkan ní alábẹ̀fẹ́ kó rí rẹ̀ òwú gbogbo bí bàbá ṣe máa ń náwó fún wa. Gbogbo bá ṣe máa ń náwó fún Pàṣọ. Gbogbo bá ṣe máa ń náwó fún Táyé Kọ́rẹ́ǹsì. Gbogbo bá ṣe máa ń náwó fọ́lù ayé. Nọ́mbà wá, gbogbo bá ṣe máa ń gbódìdí owó fún Wálé Promo. Bàbá wa ní. Ẹ̀gbọ́n gidi jáde lórí àsàlátù nítorí ànábì ni ẹni bá náwó fún alásàlátù kò ní kò fọ́ nítorí ànábì ni. Ẹ̀gbọ́n mi Musiliu Arúnàṣọlá bàbá ó máa Musiliu mọ́bì ṣàkàwé èèyàn gidi. Ìwà rẹ̀ lẹ́ka mọ́bì ọ̀yàn lé èèyàn gidi. Akẹ́ni wá ń jẹ láì níta ìtọ́ àtọ̀gbọ̀gbọ̀. Wọ́n fún mi lójijì mọ́tò kò ní ṣèrè. Àwọn ìwà wọ̀nyí lálọ́dẹ̀fẹ́ fi sọ ọ̀pá ìsinmi lọ. Fáyọ̀ ó yàtọ̀ sí wọn jọ. Ó yàtọ̀ sáwọn ọ̀pá.
Oníkálukú yẹ sọ́ra. Ọmọ sí kìí ṣe ní àrífín o. Ẹ tètè lọ túbọ̀. Wàláhì ẹ tètè lọ túbọ̀. Olórí burúkú tó bá lọ wà lọ́mọ sí ọlọ́mọ yálà yé àláyé. Èyí ò gbè. Ó sì yẹ pé ọ̀rọ̀ násìrò ọmọ rí nìyẹn. Mo kí gbogbo yín o. Ẹmu sísọ ti gbé kẹsẹ̀tì tuntun tí mo torí ẹ ṣe. Tí ẹnìkan lọ́wọ́ tì mí mọ́ létí mo sọ fún un pé kò tó bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lẹ̀ pátápátá. Olórí burúkú wọn lọ kọ lẹ́tà, bàbá wọn kọ lẹ́tà àkọ́kọ́, wọ́n ti gba lẹ́tà, wọ́n ti fa lẹ́tà ya. Olórí burúkú yín ṣe bẹ́ẹ̀ lọ́mọ ọlọ́mọ ti kú ni ayé ìyáláyé ayé ò ní sùn ọ̀láyé, mo fẹ́ kẹ́ ẹ lọ gbà bẹ́ẹ̀. MC Olúọmọ, èmi ni mo dákọ̀ rẹ̀ nú kẹsẹ̀tì tó mi lẹ̀ tó lórí burúkú kọ́ ló wọ́n tì mí mọ́ létí mo sọ fún pẹ̀mí bàbá rí o pé MC ò fojú mi gbolẹ̀ ní kówó tó dé. MC bá mú náírà tó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní sọ́kù yìí, gbogbo yín pátá lẹ́ẹ̀ láṣeyọrí. Ẹ bá ń dìde lórí ẹsẹ̀, ẹ bá ń ṣe gbòòsà lẹ́ẹ̀mẹ́ta fún MC o. Ẹ jọ ẹ dákun mọ bẹ̀yìn, ẹ bá ń ṣe gbòòsà mẹ́ta fún ọkọ lágbára. MC Olúọmọ ṣe bí wọ́n ni mò ń bá wí, MC onílàákàyè. Tá a bá ti ya fọ́tò tán, ẹ jẹ́ ọgbọ́rọ̀.
Akeem Ige, Honorable Ige, Ige again, ẹ kú kalẹ̀.
Ìlú ẹṣin ò ṣe déédéé. Bákan náà kọ́ la wà. Àní bákan náà kọ́ la mórí wáyé. Mo ti fún ọmọ ládẹjọ́ mo bá ń dúpẹ́. Aṣíwájú àdín gbogbo Ọ̀yọ́ State ní tilé tókó. Aláṣẹ ìtẹ̀síwájú Abattoir. Ẹgbẹ̀rin kí n bọ́ nítorí Mutiu mi ẹ máa ń gbé. Ìlú ẹṣin ò ṣe déédéé Mutiu. Bákan náà kọ́ láwà, bákan náà kọ́ la mórí wáyé. Ọmọ ládẹjọ́ bẹ́ẹ̀yàn bá farawé ẹ̀ máa jẹ́ kó yẹ wọ́n wípé ẹni bá fọmọ wọ́mọ àlù tí ẹ pa. Ìlú ẹṣin ò ṣe déédéé. Bákan náà kọ́ láwà Mutiu, bákan náà kọ́ la mórí wáyé. Musiliu Babátúndé kó má pariwo jù ṣẹ́mọ̀ kórè àgbà ní tiwa. Mutiu Ọládẹ̀jọ mo bá ẹ dúpẹ́ lọ́jọ́ mi.
Àìlá ọ̀dẹ bẹ́ńbẹ́ kó máa dún, ọ̀rọ̀ ni mo fẹ́ máa gbọ́. Ìgbà Ọlọ́run, ìgbà ènìyàn. Ọlọ́dẹ ẹjọ́ tí ń jẹ́ mo ti mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Pọ́jọ́ òní ṣeé ṣe. Ọ̀pọ̀ ló fẹ́ ṣe irú èyí tọ́lọ́run ọba òfin wọn ṣe ọkọ̀ alájà sọ Sọfíà. Mo tí máa ń gbọ́ máa dúpẹ́ wípé.
Sọfíà mọ̀jà gba lẹ́tà kó o sí láyé máa o, mọ̀jà gba lẹ́tà kó o sí láyé máa. Bá a ṣe inú wa ń dùn, mọ̀jà gba lẹ́tà kó o sí láyé máa. Lórí ẹ̀ inú wa ń dùn, mọ̀jà gba lẹ́tà
kó o sí láyé máa.
Olówó lọ́wọ́ àánà nínú òwò ẹ̀, mọ̀jà gba lẹ́tà kó o sí láyé máa. Olówó lọ́wọ́ àánà nínú òwò ẹ̀, mọ̀jà gba lẹ́tà kó o sí láyé. Tí wọ́n fẹ́ ṣe sísàn, ẹni tí wọ́n fẹ́ ṣe sísàn rẹ̀ yóò dìde, ẹ dìde, alájà náà ó dìde. Àwọn òsì ní ìsìn lọ́kàn báyìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Tí a bá wo ìwé tó wà lọ́wọ́ wa, ẹ jẹ́ ká lọ sí page 20 nínú program tó wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ á lọ sí page 20. Agboolé wọn wà lágbẹ̀dá dúdú nílùú Ìbàdàn.
Fúrì lọ ọ̀sàlẹ̀.
Bákan náà, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, wọ́n lọ sílé ẹ̀kọ́ St Peter Primary School eléyìí tó wà ní Òkè Àrẹ nìbàdàn. Wọ́n ṣe dáadáa nínú ẹ̀kọ́ wọn, wọ́n tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tí wọ́n tẹ̀síwájú lọ sí modern school eléyìí tí wọ́n fi lọ sí ilé ẹ̀kọ́ gíga. Nígbà tí wọ́n lọ síbẹ̀, wọ́n kúrò níbẹ̀, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ ti Lárúbáwá. Wọ́n kọ́ kéwú, wọ́n dẹ̀ gbìyànjú púpọ̀ níbẹ̀. Nígbà tí wọ́n kúrò bẹ́ẹ̀, wọ́n wá wò wípé àwọn òbí wọn tí wọ́n bí wọn, wọ́n ní àwọn fẹ́ kí wọ́n mọ̀ nípa iṣẹ́ òwò ṣíṣe. Eléyìí ló gbé wọn lọ sí ibi tí wọ́n ti ń ta pákó ní Bódìjà. Bákan náà, nígbà tí wọ́n kúrò ńbẹ̀, wọ́n tẹ̀síwájú nínú àjò wọn, wọ́n bọ́ sí ibi eléyìí tí wọ́n ti ń ta màálù ní Bódìjà bákan náà. Ṣùgbọ́n pẹ̀lú àánú Ọlọ́run, nígbà tí wọ́n kúrò Bódìjà, wọ́n dá agbo màálù tí wọ́n sílẹ̀. Bákan náà, bí wọ́n ṣe rìnrìn àjò wọn tí wọ́n dá agbo màálù tí wọ́n sílẹ̀, sórí sí wà bí ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ ti jẹ́ Oris àti Alhaji wa Brakami, tó jẹ́ pé akitiyan pọ̀ nù ọjà yìí. Bákan náà, wọ́n lóye nù ọjà yìí. Àwọn ni wọ́n jọ gbìyànjú tí wọ́n jọ ṣe òwò, wọ́n dẹ̀ jọ jèrè lára àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀, tí wọ́n jọ dá agbo màálù lẹ́nu. Ṣùgbọ́n ní 1989 tí wọ́n ṣiṣẹ́ màálù yẹn, wọ́n ṣe títí tí wọ́n ṣòwò, wọ́n bẹ òde pàdé ńbẹ̀. Lẹ́yìn ìwà àgbà yẹn ni wọ́n wá tẹ̀síwájú wípé iṣẹ́ kan ò tó dowó àbí ká tẹ̀síwájú. Eléyìí ló fà á tí wọ́n fi ṣe research. Wọ́n wádìí títí nípa ọ̀rọ̀ àgbo eléyìí tá a lè ṣe tó lè mú jẹ́ kí àlàáfíà kó dé bá ara èèyàn. Tẹ́ ẹ̀ bá nítọ̀ ṣúgà tí wọ́n pè ní diabetes, àgbo kan wà tí wọ́n ń pè ní Kika Start. Àgbo yẹn ó ṣiṣẹ́ fún diabetes, ó ṣiṣẹ́ fún ẹni tó bá ní gbogbo àwọn wàhálà gbogbo ṣe nínú ara, arthritis tí máa ń ṣèyàn, àgbo yẹn ṣiṣẹ́ fún. Àgbo tí wọ́n sọ fún yín nípa rẹ̀ yìí, àwa ti dán wò, a ti test ẹ̀. Àgbo yìí kò ní nǹkan tí ń jẹ́ nǹkan àràámù, kò nínú rárá.
Tested okay.
Eléyìí ló fà á tí wọ́n fi gbìyànjú láti ṣe eléyìí. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Alhaji wa Mutiu Ọládẹ̀jọ, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣe research lórí ọ̀rọ̀ Kika Start. Ọlọ́run wá ní mo dé ibẹ̀, Ọlọ́run wá gbàdé sí Alhaji wa Mutiu Ọládẹ̀jọ tí gbogbo kinní yẹn tó wá ń yá gbó, tó wá ń yá jù. Lẹ́yìn wá àgbà yẹn, Ọlọ́run fi ọmọ, ó fi ta wọ́n lọ́rẹ, ó sì fi ìyàwó, ó fi ta wọ́n lọ́rẹ. Ìyàwó tọ́lọ́run fi ta wọ́n lọ́rẹ, àwọn náà látún wò lẹ́gbẹ̀ẹ́ wọn yìí, ìyá àlùbáríkà Alhaja wa Sọfíà tí Ọlọ́run bá fi ta Alhaji wa Mutiu Ọládẹ̀jọ lọ́rẹ. Bákan náà, bí wọ́n ṣe wá tẹ̀síwájú, oríṣiríṣi àmì ẹ̀yẹ ni wọ́n ti gbà. Tẹ́ bá lọ sí page 26 and 27, ẹ rí àwọn oríṣiríṣi àmì ẹ̀yẹ tí wọ́n ti gbà. Àwọn tó kọ́kọ́ fún wọn lágbo ẹ̀yìn láàmì ẹ̀yẹ, wọ́n fún wọn ní Babalájà Àdínì ní Ìṣẹ̀bọ, wọ́n fún wọn lámì ẹ̀yẹ bẹ̀ ní mọ́ṣáláṣí Ìṣẹ̀bọ.
Bákan náà, tẹ́ bá wo number 2, àwọn Celebrity International Award, wọ́n gba award mbẹ́. Bákan náà, Association of Nigeria Barbers Ọ̀nà Àrà, wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ wípé wọ́n yàn wọ́n yanjú gẹ́gẹ́ bí olùṣòwò. Bákan náà, àwọn First Gbági Ògùnpa, àwọn náà tún fún wọn ní àmì ẹ̀yẹ. Tẹ́ bá tún bọ́ sí number 6 ní page 26, wọ́n àwọn alásàlátù Ọlọ́run Òdíjú Central Mosque ní Ẹgbẹ́dá, àwọn náà tún fún wọn ní àmì ẹ̀yẹ. Wọ́n fún wọn ní ààrẹ mùsùlùmí Ọlọ́run Òdíjú, wọ́n fún wọn ní oyè yẹn. Bákan náà, àwọn National Association of Alumni Students of Nigeria, Alhaji Mutiu Ọládẹ̀jọ, wọ́n ń dá sí ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ò sí tàbí ṣùgbọ́n eléyìí ló fà á tí wọ́n fi fún wọn ní àmì ẹ̀yẹ ní number 7 ní page 26. Ká tún tẹ̀síwájú ní number 8, àwọn Television Magazine, àwọn náà tún fún wọn ní àmì ẹ̀yẹ. Bákan náà, bàbá táwọn àwájú wa yìí, àwọn ní àná jèrè fún gbogbo ẹgbẹ́ NANS ní gbogbo Ọ̀yọ́ State láti òkè délẹ̀. Àǹtí ọdún sì ti sọ fún mi pé bàbá àná jèrè of Ọ̀yọ́ State, Alhaji Mutiu Ọládẹ̀jọ.
Bàbá ànájèrè of Ọ̀yọ́ State.
Bákan náà, àwọn hairdresser, àwọn náà tún fún wọn ní àmì ẹ̀yẹ. Bákan náà, Aṣípa Aláàmọ́ Central Mosque ní Ìṣẹ̀bọ, àwọn náà wọ́n fún wọn ní babalájà àdínní, mo sì sọ fún alẹ́ kan. Bákan náà, Association of Professional Traditional Wedding, àwọn náà wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ bákan náà. Bákan náà, àwọn ilé engagement nìyẹn. Bákan náà, National Council of Muslim Youth Organization, NACOMYO, eléyìí tí ó jẹ́ Ìbàdàn Area Council, àwọn náà wọ́n fún wọn ní balógun àdínì fún gbogbo Ọ̀yọ́ State láti òkè délẹ̀. Eléyìí tí ó wá jẹ́ kó wá fẹ́ tẹ gbogbo ẹ̀rí ó ní gbogbo Council of Imam and Alfas ní ìlú Ìbàdàn pátá láti òkè délẹ̀ ní ọdún tó kọjá ní April April 23 Ní Ọ̀yọ́ State.
Ní Ọ̀yọ́ State. Correction, Ọ̀yọ́ State. Ìbàdàn wọn.
Ìbàdàn ní oyè wọn, ẹ dákun. Bákan náà, ẹ ní sùúrù, torí pé ẹ rí pé BCOS wà ń bì, a gbọ́dọ̀ ṣe mistake. Eléyìí ló fà á tí ní ìlú Ìbàdàn, bàbá wa imam àti gbogbo àwọn ẹgbẹ́ ọ̀dọ́ tí wọn ò dín ní 5,000, wọ́n pa wọ́n pọ̀, wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ aṣíwájú àdínì eléyìí tó ti wáyé fún gbogbo ilẹ̀ Ìbàdàn láti òkè délẹ̀. Àwa bẹ̀rẹ̀ lọ́n fún ọba àlekèọlá Alhaji wa Mutiu Ọládẹ̀jọ. Ọlọ́run ànájàlẹ̀ lọ́jà alẹ́ bí ilẹ̀ ò bá iṣu àdán kì í fò, ànádàlẹ̀ lọ́jà ayé rẹ̀, ànádàlẹ̀ lọ́jà ayé rẹ̀, bí ilẹ̀ ò bá iṣu àdán kì í fò.
Ànádàlẹ̀ lọ́jà ayé rẹ̀. Wọ́n ní ká ẹ jókòó. Nítòkù ní ìsìn ni pé kí aṣáájú àdínì ẹ̀tí kí wọ́n bá wa sọ̀rọ̀, Alhaji Mutula Abdulaziz Ọládẹ̀jọ onímàálù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.